Let us pray. In the name of our Lord Jesus Christ, Father, we give you honor and adoration for your kindness and mercy. I thank you that what we are going to talk about today will be glorious to you and beneficial to us in Jesus Christ's name. Amen. Ọlọ́run, a dúpẹ́ ní ọwọ́ rẹ pé ohun tí a fẹ́ sọ lénìí yóò jẹ́ ògo fún wọn Ọlọ́run, yóò sì jẹ́ ìfọ̀kànbalẹ̀ àti ayọ̀ fáwa kọ́ Jésù tó lọ àmín. What I'm going to talk about today is that some people, if you give them things to use, spiritual items, water, anointing oil, perfume, candle, soap, even prayer point, they say it doesn't work in their house. But when they go out, those things works. So they say their house is haunted. You've called your pastor, your prophet, they've come and sanctified the house many times, but things are not working there. You might say the land is cursed. Before you say the land is cursed, before you sell that house, let me show you something that can also block your glory. Ohun tí mo sọ ni pé àwọn kan wà, wọ́n fún wọn kándù, òróró, omi, perfume, tùràrí. Wọ́n ní kò ń ṣiṣẹ́ lé àwọn. Gbogbo tẹ́ bá fún wọn ṣe kò ní ṣiṣẹ́ lé wọn. Tó bá lòun tán lè máa ṣiṣẹ́. Ẹ̀mí òkùnkùn wá lé yẹn, wọ́n gbàdúrà sí, wọ́n yà sí mọ́, kò ṣiṣẹ́. Ẹ má ti ta lé yẹn. Ẹ jẹ́ n fi nǹkan kan hàn yín tó yẹ pé ó lè wà nínú ilé wa tó dẹ̀ lè máa dènà ògo. Ohun tí mò ń sọ náà nìyí. Òkúta tá a máa fi ń fọ ẹsẹ̀. Òkuta tá a máa fi ń fọ ẹsẹ̀ wa, scrubbing stone. This scrubbing stone, do you know? You see at saloons, the ladies, you see in saloon, they use it to scrub your face when you want to do pedicure, manicure. Do you know this stone has spiritual advantage and disadvantages? Yes, this stone has spiritual advantages and disadvantages. It's like in Yoruba land, we call it Madarikon, something that will block glory and blessing not to enter your house. Or if you put it on your body, blessing and glory will not come to you. It's only the blessings that you have before that you continue using and multiplying on, working on, expanding on. New blessings will not come. Curses, harms, they will not come. People will just forget you. Enemies will forget you, and helpers will forget you too. That is the meaning of Madarikon in Yoruba land. And in spiritual, you say it's called spiritual coverage. That's the power of this stone. Now, it can also cause diseases, because if you take this to the lab now and they test it, they will see the bacteria and germs are inside. That's what they will tell you, because most of the time we put them in our toilet and our bedroom. And after using it to scrub our feet, we just dump it somewhere. And they attract bacteria and germs. So they can also cause sickness. So how do you purify this stone physically and spiritually? For it not to be blocking your glory, your blessing, and to not to cause you sickness, and for it to cast away evil. This is what I want to show you today. Now I have before me, this is water, this is wood, ash, ashes from wood, and I have here 4 different kind of soil with sulfur. This is sulfur. This is alum. This is potassium. And this is salt. This is sulfur. A very small quantity, but it will still work for me. Now, how do you grind everything? You grind it. Now you pour it inside the water, and this is also from the heart. You remember, we are talking about a stone. It's not stone, no. It's a volcanic lava that hardened, it becomes this stone. Now you grind all this, also soil, the blessings in them. You pour it inside the water, you pour the ash, wood ash, and you put this stone inside. You don't cover it, you put it on fire. While it's boiling, you wait for it to be, you keep praying. Any evil that want to enter my house that you this stone, Has gathered, I pray in the name of Jesus Christ, those evil, release them and let them go away. Jesus Christ, take them away. But any blessing that is coming into my house that you this stone have blocked and you have gathered, you have padlocked, release them to me. As that vapor is now going out, you don't put your eyes in the vapor. Stay back, but keep making that prayer. The angels of blessing, as the blessing is coming out of this stone, retain them into my house. As the curses are coming out, angels of vengeance, take them away back to sender. That's the prayer you make. What you have done is that you have killed the bacteria and the germs that are possibly be are in this stone, and at the same time you have released your blessing. If you can't be doing it and you are noticing that anything they give you to use, they are not working in your house but working outside. Once you buy this stone, go and throw them away, please. Ohun tí mo sọ látẹ̀kọ́ ni pé àìmọye ìgbà gbogbo àdúrà tó ń tẹ̀ ń gbà tí ò ṣiṣẹ́, òróró tẹ lò kò ṣiṣẹ́, perfume tẹ lò kò ṣiṣẹ́, ọṣẹ tẹ lò kò ṣiṣẹ́, ní ilé yẹn ẹ̀mí òkùnkùn àbí wọ́n wá yà sí wọn kò tún ṣiṣẹ́. Ó lè jẹ́ òkúta yìí ni, òkúta ìta máa fi ń fọ ẹsẹ̀ yìí ni. Ó tún máa ń jẹ́ pé àìpọ̀lọpọ̀ gbàtọ́ toilet àti bathroom la máa ń fi sí, ó máa ń àwọn germs àti bacteria, àwọn kòkòrò tó máa ń cause àìsàn máa ń wà nínú ẹ̀. Tẹ bá gbélé lọ sí lab, tẹ bá tẹ̀sẹ̀ ń sìn, wọ́n máa rí nǹkan kan bẹ̀ ní àwọn ẹ̀mí àìsàn burúkú yẹn. Báwo la ṣe wá fẹ́ ṣe ta fẹ́ fi ba gbogbo agbára burúkú yìí jẹ́, ta dẹ̀ fẹ́ fi gba ire wa tó ti kó pamọ́? Iyọ̀ rèé, imí ọjọ́ rèé, álọ́mù rèé, kọ́hún rèé, ẹ lọ gbogbo ẹ̀ pọ̀. Ẹ̀hẹ́n, eérú rèé, eérú igi, eérú, ẹ lọ gbogbo ẹ̀ pọ̀, ẹ dà sínú omi yìí, omi báyìí, ẹ wá kókúta yìí sí, ẹ gbàdúrà gbogbo torí pé padlock ni bó ṣe wà yìí o. If you have it on your body, anybody wants to use charm on you, it will not work. Any kind of charm will not work on your body if you have this on your body. In the ancient some countries, they use it as pendants, fine pendant, and they put it on. Tí ẹ bá ní òkúta yìí lára, kò sí agbára òkùnkùn tó fẹ́ sàsí, kò ní ṣiṣẹ́ o. Bẹ́ẹ̀ bá ní o fẹ́ fi òkà nà yín, kò ní ṣiṣẹ́. So ó ní agbára bẹ́ẹ̀. Àwọn olùkọ́ máa tẹ̀ ń ṣe bíi pendant, ṣùgbọ́n bẹ́ẹ̀ wá ti wá ṣe báyìí, eérú yẹn dà sómi, iyọ̀ yẹn dà sómi, álọ́mù àti kọ́ńwà àti imí ọjọ́ iná ẹ̀ lọ̀ wọ́n, ẹ̀ dàgbà sínú omi, ẹ̀ wá gbàdúrà sí gbogbo agbára òkùnkùn tó wà ńbẹ̀ tí wàá kíní òkúta yìí ti gbà sára. Bí omi ṣe ẹ̀ gbélé ná, ẹ má gbé mú sí o, ẹ jẹ́ kí ooru yẹn máa jáde. Bómi ṣe ń hó yìí, ó yá, gbogbo agbára òkùnkùn yẹn, ẹ̀yin áńgẹ́lì ìbínú Ọlọ́run, áńgẹ́lì onídàájọ́, ó yá, gbogbo agbára òkùnkùn yẹn ẹ máa kó lọ, ìkẹ́ lọ dapà sí ilé àwọn ọ̀tá mi, àbí kẹ́ máa kó lọ sógun. Jésù Kristi bá ń kó lọ. Gbogbo oore mi tó ń jáde kúrò, bí omi ṣe ń jáde, bí ooru ṣe ń jáde, gbogbo oore mi tó ń jáde, ẹ̀yin áńgẹ́lì ìbùkún aláàánú mi, ẹlẹ́dàá mi, yá máa gbà wọlé fún mi. Àdúrà tẹ máa gbà nìyẹn, Ọlọ́run dẹ̀ máa gbàkóso. Mi ò lè sọ jù bẹ́ẹ̀ lọ. Ó dàbí eré, kì í ṣeré. Ẹ̀hẹ́, tẹ bá ti wá ṣe bẹ́ẹ̀ náà, gbogbo kòkòrò tó bá wà nú ẹ̀, ẹ ti pa. Ẹ lè máa ṣe bẹ́ẹ̀ ní ẹ̀ẹ̀kan lọ́sẹ̀ àbí ẹ̀ẹ̀kan lóṣù. Ṣùgbọ́n tẹ bá rí pé ẹ lè máa ṣe bẹ́ẹ̀, tẹ dẹ̀ rí pé ń kó nǹkan fún kò ṣiṣẹ́, kẹ tó bẹ̀rẹ̀ sí ń yalé sí mọ́ ní gbogbo ìgbà, tẹ bá ní ẹ lọ kó dànù. Tẹ bá ti rà, tẹ bá ti lò, ẹ sọnù. Tẹ bá fẹ́ sọnù, bí ṣe kọ́ ìnà ṣe máa ṣe, kò jù bẹ́ẹ̀ lọ. Ọlọ́run á ràn wá lọ́wọ́. Mi mọ̀ bóyá lómi ti ná náà mi o. Yàtọ̀ sí pé ìta tún máa ń sọ sínú iná, a máa ń sọ sínú iná fún rẹ̀, tá tún máa ń jó. At times you can send it into the fire directly, but that one you need special incense. Èyí tí a bá máa kó sínú, a nílò tùràrí pẹ̀lú ẹ̀ tá a máa fi jó. Bóyá pẹ̀ tùràrí, bóyá iná ni a máa kó tùràrí sí. Mo lè kọ́ a ní nǹkan míì bí apá tún máa tún kọ́ pé tájẹ́ iná la fẹ́ lò fún, bá ṣe tún lè ṣe. Ọlọ́run á dẹ̀ gbàkóso. Jésù sọ ayé, jẹ́ ká gbàdúrà lórúkọ Jésù sọ. Ọlọ́run gbọ́pẹ́ gba ìgbà ògo. Adúpẹ́ àyàn agbé ọ̀gá tó ṣe tánu ẹ̀dó láéláé. Olú Ọlọ́run ó ṣe, Jésù ó ṣe, ẹ̀mí ó ṣe. Méní méjì mẹ́ta tá a ti sọ lénìí, Ọlọ́run jẹ́ kó ṣètẹ́wọ́gbà, súre ìgbàlà fún wa, bẹ́ẹ̀ gbàdúrà Jésù Kristi Olúwa, àmín. Àmín kan Jésù Kristi bùkún náà tèmi. Father Lord Almighty God, we thank you for your honor and we thank you for blessing us. We thank you for enlightening us. What we have spoken about today, glorify yourself, make it work for us. For in Jesus Christ's name I pray, amen. My number remains the same, +234 8 +2348034701232, +2348034.
701232. That's my WhatsApp number. You can WhatsApp me. Please comment, share, press the notification bell, subscribe. Let us be enlightened so that we will not be running helter skelter again. Shalom.